Hello, ẹ̀yin ọmọ Yorùbá Nation, ẹ̀yin ará mi tẹ wà nínú Yorùbá Nation, tẹ wà ní Nàìjíríà, ṣe ti rí Isa Buba? Isa Buba is a pastor, pastor like Pastor Adeboye, Pastor Oyedepo, Pastor Kumuyi, Ashimolowo, Paul Adefarasin. Ẹ lè jáde, ẹ lè jáde kẹ́ sọ fún Nàìjíríà pé it must work, that Tinubu must do the needful. Ẹ lè jáde, ẹ̀yin pásítọ̀ Yorùbá. Ojú tì yín, ó yẹ kójú tì yín, ṣùgbọ́n ẹ mọ bẹ ṣe ń gbàdúrà fún wọn, tẹ́ ń wá, tẹ́ ń lọ s'Aso Rock, tẹ́ ń jáde, tẹ́ ń lọ gbàdúrà fún wọn. Ẹ mọ bó ṣe di Sunday, tẹ́ ń gba tithe and offering lọ́wọ́ àwọn ọmọ tí òró ń jẹjẹ, tó ń níṣẹ́ lọ́pá, tí ìyá àwọn òrówó jẹun, tí àwọn ọmọ wọn ò níṣẹ́ lápá. Shame on you, all you these Yoruba pastors, the pope or whatever it is that you call yourself. Shame. Òun nìyẹn, Isa Buba nìyẹn. He came out with his full chest. Ó kọ́ àwọn congregation ẹ̀ jáde. Tinubu ní kẹ́ má jẹ jáde, ẹ̀yin náà jáde. Tinubu máa put food sórí table fún yín. Gbogbo àwọn ọmọ tẹ kó sínú inú chamber yín, tẹ ń purọ́ fún wọn lórí pulpit, ṣẹ́yìn lè fẹ́ oúnjẹ fún wọn? Ẹ̀yin wicked souls yìí, wicked pastors, wicked. Ẹ lè fún wọn lóúnjẹ, ẹ bá wọn wáṣẹ́. Ṣọ́ọ̀ṣì lẹ́ ń kọ́ bí èkúté ilé, ẹ ń kọ́ ṣọ́ọ̀ṣì káàkiri, ẹ rò pé bẹ́ẹ̀ lọ́lọ́run wà. Those that must serve God must serve him in truth and in spirit. Spirit ṣé soul ẹ̀yin gan ó wà regenerated? Ẹ̀yin wicked, wicked pastors, reverend, ẹ kàn máa pariwo, ẹ mọ̀jú kẹ́ máa ra plane lọ, kẹ́ máa kọ́ mansion. Ẹ̀yin náà ẹ ti kọ́lé, ẹ ti ra lé lóríṣiríṣi sí gbogbo ìlú káàkiri. Èyí tẹ́ kó lọ sí Switzerland, èyí tẹ́ kó lọ sí Australia, ẹ ń kó wọn jọ. And I'm grateful pé ẹ ka Bíbélì. Jésù sọ pé aṣèrè, a fool, ó amass wealth, kò mẹ́ni tó máa jẹ. Ẹ máa kó jọ. Àwọn ọmọ tẹ́ ń kó jọ fún gan, àwọn ọmọ àpà tó máa gbélé yín tà lẹ́yìn tẹ́ bá yípo padà. Ẹ yá máa kó jọ. Òun nìyẹn, Isa Uba àbí Usa Buba ló jáde yẹn. Pásítọ̀ bíi tiyín náà ni, kò tiẹ̀ kí ẹ̀kan pa òun. Ó ní Nàìjíríà must work. Ẹ̀yin pa pínrín jẹ, wà lábẹ́ ilé, ẹ̀ ń jẹ̀rẹ̀sì, ẹ̀ mutí yín. Shame on you. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, iṣẹ́ ti rí. Tó bá di Sunday, ẹ tún troop lọ sí chọ́ọ̀chì. Mi ni ẹ má lọ chọ́ọ̀chì ọ̀tọ́rọ́ mi náà lọ sí chọ́ọ̀chì tèmi. Chọ́ọ̀chì òyìnbó ni mò ń lọ, ń lọ ní bíbá yìí. Látijọ́ tí mo ti ń lọ, kò sẹ́yìn kankan tó preach tithe fún mi rí, first fruit, last fruit, first beginning, ending of beginning. Tó ti sọ fún wa, tó bá fẹ́ kó da, tó bá fẹ́ kó má dàgbà, àtọ́lọ́run lẹ́lẹ́jọ́. Kì í ṣe pé kó máa ní wá lọ́rùn, kó máa ní wá lára. Ẹ lọ pé eléyìí, first fruit yín dà, last fruit yín dà, before ńkọ́, ending ńkọ́, níbo lẹ ń kó lọ? Gbogbo ẹ̀ náà lẹ gbàjọ àárín tẹ fi ṣe. Ẹ kàn ń kọ́ ṣọ́ọ̀ṣì bí ẹyẹ lé ni. Ẹ níbẹ̀rù Ọlọ́run yín gò láàánú lójú. Wicked, wicked like King Ahab nìyí. You are just there. Ó yẹ kójú tì yín. Ó ti jọ́ karùn-ún àárí kankan ní kó jáde. Oyèdépọ̀, bàbá Bákàrè, Aṣímọlọ́wọ́, Adéfarasin, Aṣímọlọ́wọ́, ìwọ máa ra lẹ́jọ́, ó ti ra gbogbo Lagos, ó ti ra gbogbo Lagos, ó fẹ́ máa kọ́lé. Ṣé tẹ bá pa wá tán, tẹ jẹ́ kí Fúlàní pa wá tán, Fúlàní ló máa wá gbalẹ̀ yín. Wọ́n tẹ̀kú ti sọ pé ká pín, ṣùgbọ́n ẹ̀yin kò fẹ́ ká pín torí pé ẹ̀ hide sábẹ́ ìbàjẹ́. Ẹ̀yin tẹ́ ti complicit, tẹ́ ti compromise, tẹ́ ti ta àwọn èèyàn yín. Gbogbo yín, gbogbo yín lẹ́ ń kiss Fúlàní asses. Ẹ̀yin aláìní tìjú, aláìní, aláìmọ̀kòmọ̀kòtọ̀, akú má tó kú, àfọ̀rún má wẹ̀ lọ. Tẹkàn jókòó síbẹ̀, tẹ́ milk tithe and offering. Ọlọ́run á bá yín ṣe. Uba ló jáde yẹn pẹ̀lú àwọn ọmọ congregation ẹ̀ tó ń jáde tó ní Nigeria must work. Ẹ̀yin jókòó papínrín sínú mansion. Ilé ta fi tọ́mọ èrè ló máa wo. Ẹ jókòó. Wọ́n ti nígbà tí tálíkà ò bá réèyàn kankan jẹ, ẹ̀yin olówó yìí náà ló máa mú. Ẹ jókòó, ẹ jókòó. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn bàbá wa nínú Olúwa nìyẹn o. Wọ́n pera wọn ní bàbá wa nínú Olúwa. Wọn lè, they can't speak truth to power. Nathan spoke truth to power. Ó wọlé lọ bá David, ó sọ òótọ́ fún. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ṣe fún. Elijah wọlé lọ bá Ahab the king, wọn ò gé wọn lórí. Ẹ pa pínrín jẹ, ẹ ti sọ Tinubu, ẹ ti sọdọ̀ Ọlọ́run yín. Gbogbo yín bẹ̀rù.
Kó má wàá attack ìyàwó Tinubu gan, ó kó yín láyà jẹ. Ẹ kú tiyín, ọ̀rọ̀ yín ó ti lẹ́tìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ohun tó bá wùn yín kẹ́ máa ṣe. Tẹ́ bá rò pé kò sí answer, answer yín ń bọ̀. God is coming with his reward láti wá fún olúkálukú yín, láti wá jẹ yín níṣẹ́ yín. Owó nìkan lẹ máa pa, kẹ́ máa pa owó, kẹ́ máa ra plane. Oní plane mẹ́rin wà nù yín, oní mẹ́ta wà nù yín, ẹ̀ẹ̀ta ẹ̀ẹ̀ta dànù. Ó dìgbà tí Fúlàní bá kíná bọ̀ fún yín. Ṣé yẹn lẹ fẹ́? Gbogbo 140 billion yín túwẹ́ ló máa jóná bí gúgúrú. Ẹ tí ìtò tà kan nù plane, kẹ́ bẹ̀rẹ̀ sí ní fún àwọn ọmọ church tó níṣẹ́, tó lóúnjẹ, tó lè sanwó ilé lóúnjẹ. Mo ní four plane, ìwọ ní three, mara méjì sí tèmi máa di five. Yẹn lẹ́ ń bá kiri. Ìyà yín, Ọlọ́run kó pamọ́ síbì kan. Níjọ́ tó máa kó lé yín lọ́wọ́, lójú páálí ló máa kó fún yín. Ẹ má lọ́mọdé yìí o. Pásọ Oyèdépò, Muslim ní kẹ́ tó di Christian. Pásọ Adébóyè, mi ò tiẹ̀ mọ̀ bí wọ́n ní olórí ìṣàlẹ̀ ti wá ní kẹ́ tó di Christian. Ṣé n tẹ́ kọ́ nìyẹn? From fry pan to fire, àbí? Ó yẹ kẹ wà nù Ọlọ́run, kẹ máa gbóná, kẹ máa gbóná, kẹ gbóná jù Elijah lọ. Kọ̀síńgbà tí Elijah wà, dispensation of grace ò tí ì dé. Jésù ní, "What I do, you will do greater things than that." Ẹ lè pa áyán àfi kẹ́ máa collect owó. Ẹ anointing ti yín how to collect billion ni. Torí mo gbọ́ bàbá Adébóyè níjọ́ kan tẹ́ sọ pé tó bá máa fún yín 1 billion or $1 million, ìyẹn nìkan náà lẹ mọ̀. Kẹ́ máa collect millions upon millions. Níbo lẹ́ ń kó lọ? Bàbá Adébóyè, ń bo lẹ́ ń kó gbogbo millions lọ? Bàbá Oyèdépò, ń bo lẹ́ kó lọ? Ọlẹ́yin ni the richest pastor in the whole of Africa, àbí or in the world tiẹ̀ ní pápá. Ìyẹn wá jẹ́ passport of visa to heaven. The richest. Elijah the Tishbite, àgbọ̀pọ̀ ní ó ní mansion, kò tiẹ̀ nílé. Àmọ̀yé àti bàbá ẹ̀, but agbúrò Elijah, pásọ̀ tó ń sọ̀rọ̀, tó ń pená kalẹ̀. Agbúrò Elisha tó ń fọ́ wọn lójú, tó ń fọ́ àmì lójú, tó ń sọ̀rọ̀, tómi Jordan ṣí fún. Àárí ìtẹ̀yìn ṣe àfi kẹ́ máa collect owó, kẹ́ máa ra plane, kẹ́ máa ra mansion. Bẹ́ẹ̀ bá ṣọ́ra ṣe inú plane yín yẹn gan, ẹ wà careful o. Tó rántí ní from August 16 to September ending, plane ilé ìjà. Ẹ má lọ wọnú plane. Tẹ́ ẹ bá pe Ọlọ́run, ẹ má já wọnú plane o. Kí wípé má happen sí yín o. Mi ò gbàdúrà ẹ̀ fún yín o. Iṣẹ́ tẹ́ bá ṣe, ẹ jèrè iṣẹ́ ọwọ́ yín o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tèmi ń tòótọ́, àwọn pásítọ̀ wa nìyẹn o. Wọn ò lè jáde. Wọ́n tún sọ pé ẹni tó bá jáde, tó bá lọ riot, wọ́n á suspend ẹ̀ ní church. Ẹ̀ ń suspend èèyàn nínú ilé Ọlọ́run. Ṣẹ́yìn lẹ tún ní church ni? Níjọ́ tẹ bá ti claim pé ilẹ̀ ní church, church yẹn ò sí, kò sí nǹkan kan bẹ̀ mọ́. Ẹ̀yin náà ní kẹ́ máa run ẹ̀ pẹ̀lú half baked wisdom yín. Ṣe gbọ́? Ẹ̀yin ni mò ń bá wí o. Bàbá Adébóyè, Reverend Oyedepo, Ashimolowo, collecting pounds and dollars, come and line up ní Nàìjíríà, ń collect dollars. Iṣẹ́ kí ni wọ́n ṣe ní Nàìjíríà tó ń gba dollars, tó wá expect àwọn ọmọ mẹ̀kúnnù kó máa dá dọ́là fún ẹ? O ti gba gbogbo dọ́là wọn ń sè, o ti fi ralẹ̀, wàá tún tà fún wọn. Ẹ ṣá ń jókòó lórí àwọn tálákà ṣá. Ẹ ń jókòó lórí tálákà. Gbogbo ń tẹ filẹ̀ ayé kó jọ, ẹ mẹ́ni tó máa jẹ́. Ẹ máa da gbogbo ẹ̀ sílẹ̀ ni. Àti reverend ni o, àti pope ni o, àti bishop ni o, whatever you may call yourself, only God knows is my servant. Gbogbo title tó bá wọ̀nyí kẹ́ gbélé ra yín lórí, God is not interested in all of that. John the Baptist, bó ṣe fẹ́ràn Jésù tó lànà fún Jésù, ṣe rí pé ikú tó kú kì í ṣe ordinary ikú. Àwọn tó ṣètò Ọlọ́run ni à ń bèrè ìtàṣẹ́ yìí tẹ̀yìn. Ẹ̀yin half baked Christians yìí, ẹ mọ̀jú kẹ́ máa pariwo lórí púpìtì lọ, kẹ́ máa pariwo, kẹ́ máa pariwo. Wọ́n á ní báwo náà ṣe jẹ́. Ah, wọ́n ní branches in 120 churches all over the world. Ìyẹn la fẹ́ jẹ. Tẹ bá ní 500, 5,000 churches all over the world, tọ́lọ́run ò bá sí ń bẹ̀ nǹkan? Àbí gbogbo àwọn pastors nínú ọ̀kan láàrin wọ́n ṣe ń commit adultery, ló ń commit fornication, ló ń commit fraud, ló ń commit jàtàjàtà rádaràda. Lẹ́yìn náà bá dẹ̀ tún ráyè, ẹ̀ mọ́ àwọn ọmọ ṣọ́ọ̀ṣì, Ẹ gba destiny wọn, ẹ gba glory wọn, ẹnì kan lọ pa wọn, ẹnì kan gbogbo oríṣiríṣi pàràpàrà lẹ́yìn kan ṣe, gbogbo ẹ̀ láàrin lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ kú tiyín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, àwọn pásítọ̀ yín nìyẹn o, àwọn pásítọ̀ yín. God of men, they are not men of God anymore, they are God of men. Àwọn ló ń sọ fún àwọn congregation ẹni tó yẹ kán vote fún, ẹni tó yẹ kán vote fún. Ó di pé ebi ń pa wọ́n sí, wọn ò lè jáde kán jáde, kán kó wọn jáde, kán ní aláti lọ sọ fún bàbá Tinubu. Gbogbo wọn tiẹ̀, gbogbo yín wọn náà bẹ̀rù Tinubu. Tinubu bá ní kán lọ sí ṣọ́ọ̀ṣì wọn sì kọ́ lọ dá dúró, ẹ̀rù á máa bà wọ́n torí wọn ní ráyè gba tithe and offering wọn. Ẹ kú tiyín, ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́. Gbogbo ẹ̀yin pásítọ̀ Yorùbá tẹfẹ́ gbèlú wa tà fún Fúlàní, torí gbogbo yín náà lè bẹ̀rù Fúlàní. You can't speak your truth to power. Àdẹ̀gbọ́ pé Nathan bẹ̀rù David, ó wọlé tọ̀, ó lọ sọ nǹkan tọ́lọ́run sọ fún. But me was surprised. Ṣọlọ́run bá yín, ó sì ń bá yín sọ̀rọ̀. Ọlọ́run ń ṣe àtọ̀tì ẹ̀ pẹ̀lú yín. Elijah wọlé lọ bá Ahab, ó sọ fún pé ìwọ àtàwọn ilé bàbá yẹn, èyí lè ń dààmú Israel. Kí ni Ahab ṣe fún Jezebel ìyàwó ẹ̀ tó tiẹ̀ ń pààyàn káàkiri? Kò rí Ahab pa o. Ẹ̀ ń bẹ̀rù Tinubu lásán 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 bíbá yìí. Tinubu, Tinubu, a man without the fear of God. Ọkùnrin tí ò ní bẹ̀rù Ọlọ́run, tí ò nífẹ̀ẹ́ èèyàn, òun lẹ̀ ń bẹ̀rù. Tinubu lẹ̀ ń bẹ̀rù. Ah, shame on you people. Shame. Tinubu is a president, is not a spirit. Òun lè jáde kẹsàn-án tọrọ fún. Shame on you, Yorùbá pastors. I'm so disgusted, so disgusted with all of you. Àtàṣímọlọ́wọ́ ni, àtọ̀yédèpọ̀ ni, àti bàbá Kúmúyì ni, àtàdéfarasin ni. Àfi kẹ́ máa múra, kẹ́ máa gbé mansion, kẹ́ máa gbé mọ́tò. Ọlọ́run tí yóò kì í ṣe kínní bọ́tà àgbọ́ pé Jésù Kristi ọmọ Ọlọ́run tó fi heaven, his glory in heaven, tó fi sílẹ̀ tó wá sí ibà, ó ra bọ́ọ̀sì àbówọ Givenchy shoe, bọ́tà àríṣẹ́ tó ṣe tó jẹ́ rabata rabiti, kò dẹ̀ ló kò pé 35 kó tó kú. Ẹ pé 60, ẹ pé 70, ẹ ní guts, ẹ ní spiritual guts láti lè dúró wájú anybody kẹsàn nǹkan tọ́lọ́run sọnù Bíbélì. Bẹ́ẹ̀ tí ẹ lè sọ, ẹ kà sí wọn létí. Gbogbo yín lẹ bẹ̀rù, ẹ tí ì fẹ́ kú, ẹ tí ì fẹ́ kú at 65, 70. Ẹ ti pé 70, bàbá Adébóyè ti kọjá 80, Adéfarasín náà ti kọjá 60. Gbogbo yín sì wà afraid. Meanwhile, Jésù Kristi 33 and a half ló kú. Gbogbo yín bẹ̀rù. Kí lẹ̀ ń bẹ̀rù sí? Ẹ bá ṣiṣẹ́ dáadáa, ẹ lọ rí David lọ́run, ẹ lọ rí Elijah, ẹ lọ rí Elisha. You are all afraid because gbogbo ilé ayé yín ẹ ti fi kọ́rọ̀ jọ. Earthly artifacts and material ẹ ti kó jọ sílé ayé, ẹ báǹkì sọ́run. Ẹ wàá fẹ́ kó, ẹ̀rù ń bá yín. Ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ bá pé 120, ẹ ṣì máa kú náà ni. Moses tó tiẹ̀ fi 40 years ẹ̀ tó fi sin Ọlọ́run, ẹ Ọlọ́run ní kó gòkè pé ẹ lọ, kó lọ, kó lọ, kó lọ kú. À ń bẹ̀rẹ̀ ìtàṣe. Ẹ ti fi 30 years ilé ayé yẹn, ẹ ti fi kọ́rọ̀ jọ. Ẹ fi 10 years ẹ fi ń ṣàbòsí pẹ̀lú àwọn èèyàn. Nàtà anointing ẹ ti lọ, ẹ máa má anointing alá anointing, ẹ máa jọ yẹn pẹ̀lú tiyín. Ntọ́lọ́wọ̀n ní kẹ́ ṣe, ẹ máa ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ lọ wo Isa Buba tó jáde tó ń sọ fún the whole of Nigeria that Nigeria must work. Meanwhile, àwọn Yorùbá pastors, they are cushioning themselves nílé wọn lábẹ́ mansion wọn tó ti gbọ́ ọlọ́pàá. Ẹ lánàá tí wọ́n sì ń gba bodyguards mẹ́jọ mẹ́fà tó ń save wọn. Ṣẹ́yìn rí Elijah kó tẹ̀lé bodyguard àbí kí bodyguard tẹ̀lé? Ṣe rí Samuel kí bodyguard tẹ̀lé? Ṣe rí Elisha kí bodyguard tẹ̀lé? Ṣe rí Jeremiah pẹ̀lú gbogbo ìyà tí Jeremiah jẹ lọ́wọ́ àwọn ọmọ Israeli? Ṣe rí kí bodyguard tẹ̀lé? Ẹ̀ ń kó bodyguard, àwọn ẹni èṣù kan tó máa protect ẹ̀yin ọmọ Ọlọ́run tí yín ti bá yín. Ẹ̀yin pásítọ̀ Yorùbá, I'm so disgusted and ashamed of all of you, all of you. Nǹkan kan ń tẹ́ bá wùn yín kẹ́ ṣe, a causeless cause will not alight. Bẹ́ẹ̀ ṣe pé kò lè ràn mí, nítorí pé kí ni? Òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Ọmọ Ọlọ́run dẹ̀ lèmi náà. I'm the righteousness of God.
In Christ Jesus. I am Jesus' joint heirs. I'm the apple of God's eye. Ẹ lọ ṣe ní tẹ́ bá fẹ́ ṣe. Ẹ àwọn tó jù yín lọ, wọ́n ti dán wọn tẹ̀sí. Wọ́n bá nawọ́ nawọ́ kan sí mi, bàbá mi ọlọ́wọ́ gbọgbọrọ méje méje ló ń dá padà sí wọn. So ẹ lọ ṣe ní tẹ́ bá fẹ́. Ẹ̀yin pásítọ̀ Yorùbá yẹn, you are all a disgrace. Ẹ̀yin ọmọ Yorùbá, èmi ti yín tòótọ́ o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, Dr. Ọmọwùnmí Lawal. Ó dìgbà kan, mo kàn ní kí n jáde, kí n sáré sọ fún àwọn pásítọ̀ Yorùbá aláìmọ̀kòtọ́ kò mọ̀kòtọ́, àwọn alábòsí pásítọ̀ tọkọ̀ jókòó sínú chọ́ọ̀chì tó ń parọ́ tanra wọn jẹ. Gbogbo yín lọ́lọ́run mọ nọ́mbà lé yín, ẹgbẹ́ yín nìyẹn o. Pásítọ̀ Yorùbá, bí Haúsá ni, bí I think he's an Hausa man or just man, ó jáde, kò bẹ̀rù pé wọ́n máa pa wọ́n, máa shoot òun. Tó bá tẹ̀ shoot wọ́n, shoot fún nǹkan tó dáa. Ẹ̀yin ò ń fẹ́ kú, Yorùbá ò fẹ́ kú. Ẹ máa yé jẹ, ẹ sì fẹ́ ra plane number 5 àbí plane number 6 ní alẹ́ ti kẹ. Nígbà tí Fúlàní bá ṣe tán, ìṣáná kan ni á ṣáná sí gbogbo billions tẹ́ fi ra nonsense and worldly nonsense yín, gbogbo ẹ̀ ló máa sanná sí. Ẹ̀yin ọmọ Yorùbá, màá tún máa rí yín bá. Ẹ pẹ̀lẹ́, ẹ ní ṣubú dànù. Olúwa dì yín mú. Mo kì í bọnú ibú ẹ̀jẹ̀ Jésù, nǹkan kan ò ní ṣe yín. A máa jọ délẹ̀ lérí ni. Àwọn Fúlàní gan ti ní ká pín, àwọn fẹ́ lọ, àwa gan fẹ́ lọ. Ta ló fẹ́ bá àwọn máa mú tọ̀, àwọn máa bá màlúù sùn? Ta ló fẹ́ bá wọn ṣe? Àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ onídọ̀tí, ọmọ ológo, ọmọ ẹlẹ́yẹ ni wá, ọmọ aládé ni wá. We are classy, unique people. Àwọn tó yẹ pé gbogbo àwọn ọmọ Yorùbá ló fi ń yangàn all over the world, but àwọn bad eggs nínú wa, wọ́n fẹ́ taint wa, wọ́n fẹ́ bà wá lórúkọ jẹ́. Olúwa máa yọ wọ́n kúrò láàrin wa ni o. Tàbá máa fi délẹ̀ lérí ànírí most of those ones o. So ẹ̀yin ará mi tẹ̀ ń ṣe dáadáa dáadáa yẹn ní kẹjẹ́ ká máa ṣe lọ. Ó máa dára fún wa, ó máa yẹ wá, ó máa tutù gbému fún wa. Àní ṣubú dànù ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ Názárẹ́tì. Àmín. Ó dìgbà kan ná. Bye bye.